So our lawyers are coming here to address us. Àwọn agbẹjọ́rò wa ló ń bọ̀ yìí láti wá bá wa sọ̀rọ̀ lórí ibi tí ìgbẹ́jọ́ dé, kí ló tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́.
Ẹ káàbọ̀ o.
Ẹ ṣé.
Ẹ kúṣẹ́ o.
Ẹ ṣé. Ẹ ṣé.
Báwo ló ṣe lọ, àbá?
Bàbá. Now, ẹ jẹ́ kí maybe I should just start by speaking English. Now, I want to appreciate everybody for turning up for today's session. Now, we are just from the court. You will recall that last week we move our application for the bail of Azeez Adegbola Talolong, and the ruling was adjourned to today. We are just from the court now. The court, in its wisdom, ruled that he will not grant bail to the applicant. Our application has been declined and refused. Well, knowing fully well that the offenses for which he was brought to court are bailable. The law is there. All the four alleged offenses are bailable. And the law is clear about that. Even without filing an application, moving oral application before the court, the court should be able to grant the defendant, applicant, bail. Bail. But today we were shocked, and we were not only shocked, we were miffed that the court declined our application. Ohun tá à ń sọ ni pé ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ̀wé lọ sí court pé kí wọ́n fún Talọ́lọ́run ní bail nítorí àwọn ẹ̀sùn táwọn fi kàn án, àwọn ẹ̀sùn tí a lè gba bail ẹ̀ ni. Òfin dẹ̀ clear yéké lórí àwọn offences yẹn wípé a lè gba bail ẹ̀, they are bailable offences. Ṣùgbọ́n gbà tá a dé court lénìí, ó ṣe ní láàánú pé adájọ́ sọ pé òun ò ní fún ní bail. Ó lóun ò ní fún ní bail, and therefore I don't know, but n tá a ṣe ṣì kù. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. N tá a ṣe ṣì kù lórí ọ̀rọ̀ yìí, n tá a ṣe ṣì kù. A ní ìgbàgbọ́ pé Tani Olohun ó máa jáde, ó máa jáde, ó máa ní freedom ẹ̀ very soon. Òfin sì tún fààyè gbà wá. N tó yẹ ká ṣe ó tún wà. Tó bá ti rí báyìí, tó bá ti rí báyìí, nǹkan tá a tún máa ṣe ó wà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ti forí kò and we are going to take step. Mo ti bá ọ̀gá mi sọ̀rọ̀, Ọlá sọ pé Ọládìpọ̀ SAN, mo ti bá sọ̀rọ̀. A máa take step immediately láti rí i pé a gbé ìgbésẹ̀ tó kàn tí nǹkan bá ti rí báyìí. So mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má bara jẹ́ o, ẹ má dẹ̀ fàyè gba jàgídíjàgan. Ní ọ̀sẹ̀ mélòó ọ̀sẹ̀ kejì sẹ́yìn tí wọ́n tẹ̀ tọ́jà yín, tí wọ́n bu yín, tí wọ́n lẹ̀ yín lóko, tí wọ́n fọ́ gíláàsì mọ́tò yín, a rí i pé ẹ pa mọ́ra, ẹ torí ẹ̀ fàjọ̀gbọ̀n, ẹ torí ẹ̀ dàlúrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín títí dìsìn náà. Mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo ìpamọ́ra tá a ti ní lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó dẹ́kun, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ṣẹ gbọ́? N tí mo lè sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. That is the situation we have just faced in the court now. It is shocking and unbelievable that an offences that are bailable had been rejected or denied. That is the situation we face now. We can just take one or two questions and we wrap it up.
For the benefit of our people at home, do you think this is an upset in the judicial system?
Yes. Well, I can only say that it is already tried that the court has the discretion to grant bail or not, depending on the circumstance. And the discretion is unfettered. And that is the position of the law. It is discretional. He has given the reason why he doesn't want to grant him bail. Those reasons are not tenable to us. And that's why I have just said We will exploit the next step in law, you understand, to avenge the situation.
Sir, what is the fate concerning the case tomorrow?
No, tomorrow's case is another bail application. We are going to move it another court entirely. Another court, another scenario. There are two defendants. In that case, there's Babatede. Babatede is involved. So there are two defendants in the other court, in the upper area court. So different situation, different scenario. Tomorrow we will move the application for bail. It does not follow that what happened there will happen there. But you see, these two courts must grant him bail for him to get his freedom. These are criminal charges against him, and the two courts must give him bail before he can be free. And I promise that we will do the needful. Yes.
Please, excuse me, sir. Have they ever asked you about the guarantor or his address or something before they said he's not?
No. We have not even gotten there.
Okay.
The police, the prosecution alleged that he doesn't have traceable address and that he's not within jurisdiction and many other excuses that police were hanging on. You understand? But then that is not enough. We have deposed an affidavit saying that he has credible sureties, he has traceable addresses. You understand? And that is enough. If the court has asked us to bring two sureties or more, we will have done them. We will have done that. We will have done that. We will have brought credible sureties to court to stand for him. Now, let me tell you. You understand? Now, let me just say this. Well, we will do the needful in law. It is not the end of the road. It is not the end of the road. Please, I want you to understand. Now, I want to restrain myself from saying what I should not say in the public. Wọ́n ní nǹkan tí àgbàlagbà bá fi tó bá fi jẹ̀kọ, Abẹ́ ewé ló wà.
Abẹ́ ọmọdé náà. Kò ní fi hàn ọmọdé. Ẹ ṣé bàbá.
So Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ bí nǹkan tí mo kàn fẹ́ bẹ̀rẹ̀ lélẹ̀, má bínú.
Yes, sir. Yes, sir.
Ẹ ń bí tí gbogbo àjọ fojú rí báyìí tí ọ̀rọ̀ dé dúró yìí, àti rí i pé ọ̀rọ̀ náà ti ta kókó. Ẹ̀yin gẹ́gẹ́ bí lọ́ọ̀yà wa, àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwa tàbí gbogbo àwọn èèyàn wa, àbí kí lẹ̀yin fẹ́ kí ìrànlọ́wọ́ wo lẹ rò pé a fẹ́ lọ́wọ́ gbogbo olùgbé ayé báyìí tá a lè lọ ké gbàǹjarè rẹ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí, pé ìrànlọ́wọ́ báyìí la fẹ́ o, bóyá Ọlọ́run lè járe àbámọ̀ tẹ́ fẹ́ gbà pé gbèsè báyìí kọ́ o ní ká gbé o jùlọ ìjọba ìjọba délé ń sìn, ẹbí á jókòó, ara á jókòó, ọmọ èèyàn á jókòó, sókè la lè ṣe tó ní tako òfin tí ẹ̀yin gbé dání.
Ẹ ṣé gan fún ìbéèrè yín yẹn. Agbẹjọ́rò àgbà Barrister Banks, wọ́n ní kí n dáhùn ìbéèrè yín yẹn. Ìbéèrè tẹ́ béèrè yẹn kò ń ṣe nǹkan tí ó yẹ ká dá yín lóhùn ní orí afẹ́fẹ́ ń bíbà, nítorí pé nǹkan tí àwa rí ní ẹjọ́ ìní yìí, nǹkan tá a rí ní ẹjọ́ ìní, èmi ò personally, Tani Olohun lè rí justice nílọrin. Tí ẹlòmíì ò bá fẹ́ sọ, tí ẹlòmíì ò bá fẹ́ sọ, èmi máa sọ. Adédàmọ́lá Ọlálékan Ṣólèsì, call to the Nigerian bar. Tani Olohun cannot get justice in Ilorin because I've been able to feel the nerves of the police. They are unwilling to wait. They are unwilling to arrest these people even when they harassed us. I've been able to feel the nerves of the court, both at the upper area court and the magistrate court. These people will continue to have their ways even up to the court of appeal. Wọ́n ní court of appeal níbí báyìí. So if you say you are going to appeal, we are still at the lower courts. We are not even yet at the high court. If we continue on this path up to court of appeal, wọ́n máa di boy, wọ́n máa di client wa Adégbọlá Tani Olohun, wọ́n máa di mú síbẹ̀ yẹn. In my years of practice, mo anybody, any lawyer in Nigeria to tell me that what I'm saying is not right. I have never seen such a situation in my life. See, the law has moved on from mere technicality, slaughtering justice on the altar of mere technicality. What am I saying? The law, the criminal justice system in Nigeria has got to a situation whereby even when an accused person, somebody, a defendant that is alleged to have committed an offence which is not a capital offence, tí kò ń ṣe ẹ̀ṣẹ̀ pé pààyàn àbí ẹ̀ṣẹ̀ tó yẹ pé wọ́n máa fún lẹ́ Ní ẹ̀wọ̀n ikú àbí ẹ̀wọ̀n ẹ̀, wọ́n máa fún ní ìdájọ́ ikú àbí ẹ̀wọ̀n gbére. Tí ò bá ní lọ́ọ̀yà gan, wọ́n máa fún ní bail. Adédàmọ́lá Ṣọlẹ́sì sọ bẹ́ẹ̀. I'm saying it to the whole world that the criminal justice system of Nigeria has evolved to the extent that a person alleged to have committed an offence which is not capital offence, when he comes to court, when he's arraigned, when his plea has been taken in court and he has pleaded not guilty, whether or not he has a lawyer, they will grant it, especially magistrate courts. Magistrate court. A magistrate court is not a superior court of record. We can orally take his bail the very day he was arraigned. It's from that inception that they have been dragging us back. But personally, what I thought was that they just wanted to keep him for some time before he gets the bail. Not knowing that they don't have the intention whatsoever to release him.
Ẹ ṣe sà.
Today,
Ẹ jẹ́ kí Kúnlé sọ̀rọ̀.
Today we are witnessing a synergy of failure by the judiciary in Kwara State. I'm beginning to feel we are no longer in Nigeria, as if we didn't attend the same law school. What we are saying, simple offenses, simple. Look at it in their count charge, there's conspiracy. He's the only one standing trial here. What are we talking about? We felt, okay, we want to keep him so that he can show sign of remorse. For what in the first place? What has he done? What has he done? We have applied for his bail by virtue of the law. You said, okay, we should come officially. What is wrong in that bail but mere technicalities? Just to keep him, to continue to keep him in the detention. For what? For Christ's sake. We are calling on the judiciary in Nigeria entirely. It's very, very painful that the Attorney General of the Federation is from this state. Nothing has been done. There is a governor here, nothing has been heard from them. So we are witnessing mere persecution here, and it is unfortunate. It is unfortunate. But we will just endure till we get our client out of the galley.
Thank you, thank you. Ẹ ṣé, ẹ ṣé.
Inú mi dùn púpọ̀ láti gbọ́ ogun, ẹ má bínú sà, láti gbọ́ ogun tẹ́ ẹ sọ. Nísìnyí, níjọ́ wo wá ní ìpàdé nílé ẹjọ́ tá a ti tán fún
À á sọ fún yín ọdẹ, a máa fi sọ̀rọ̀ bí a sọ fún yín. A sọ pé a máa gbé àwọn ìgbésẹ̀ àti láà máa gbé àwọn ìgbésẹ̀.
Ká lọ dúró de information lọ́ọ̀yà báyìí.
No, ẹ má worry, a máa jẹ́ kẹ́ mọ̀, ṣẹ gbọ́? A máa inform me in due course.
Gbogbo ayé-
Sorry, sir. Can you talk to us briefly, very briefly, regarding what transpired in court?
You came late.
Lọ sọ látẹ̀kọ́.
Well, we have said it, the bail of the applicant was denied and on technical ground. The offenses for which he was brought to court are ordinarily bailable.
Yòókù dọ́là.
And it is still subject to the discretion of the court. Surprisingly, the court has ruled in that way. He has declined jurisdiction. I mean, he has declined our bail application. And so we will take the next step.
Right, Some party are actually looking for out of court settlement.
We'll explore. Yes.
Would you want to go that part?
When the time comes, we will look at it. We'll look at the merit.
All right, just your full name and what you are standing for.
I'm Barrister Ademola Bank. With me is Olalekan Solesi and Olakunle Odesanya.
Standing for?
Standing for the defendant. Aziz.
Thank you.
Thank you. Thank you. Thank you.
Láti àwọn òbí fún Tani Olohun lómìnira.
Ẹ ẹni ilé ẹjọ́ sọ wípé kò ní àdírẹ́sì àti pé kò lẹ́ni tó lè dúró fún un, and these are opinions. Tó bá fún ní bail, tó bá ní ká lọ mọ ẹni tó lè dúró fún un, á lọ mọ ẹni tó máa dúró fún wa. Wọ́n á dẹ̀ trace ilé ẹ̀, wọ́n á rí pé ó ládírẹ́sì, ó ní family. Abẹ́rẹ́ tó lókùn nídìí ni kò lè sá lọ. Do you understand what I'm saying?
Ilé-ẹjọ́ sọ kinní kan ní pàtó wípé wọ́n ti remand ẹ̀ ní 17, pé ohun tí ẹ gbé wá ni pé ní 18 ẹ lọ bá ní police headquarter.
Ẹ ṣé 17 kọ́ la ti wá sí kóòtù ni? 17 ní nà ṣe bíjà náà ti detain ẹ̀ síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ wọ́n detain ẹ̀ ní 17, wọ́n á sọ pé ní 18 ẹ sọ pé ẹ lọ bá ní police headquarter pé ẹ gba information lọ́wọ́ ẹ̀.
Pé àbúrò ẹ̀ lọ bá, ṣé ẹ lè fẹ́ máa bá a fàǹsì ni?
And wọ́n deny bail. So is that what you want to say?
And that is not even enough. See, that is not even enough.
Is that enough to deny
In fact, if there is no application at all, he is entitled to bail. That is what we are saying. Without any application at all, he is entitled to bail. That's what we are saying.
He's entitled to bail with or without that. Ní pé wọ́n lọ bá ní prison ẹ̀ ní 17 àbí 18 àbí 19. The guy is entitled to bail. That's what I'm saying. Is that relevant?
Ó má ní lọ́ọ̀yà rárá, ó má ní lọ́ọ̀yà rárá ní magistrate court o. Mi sọ bọ̀ mi, even if he doesn't have a lawyer at the magistrate court, I am saying that he is entitled to bail. Without a lawyer at all, he is entitled to bail. That is what we have seen in our experience as legal practitioners.
So ẹ ṣé gan. Thank you. Ẹ bàbá dà. Ọwọ́ mi.